Orúkọ mi ni Kamal Adébáyọ̀, tí gbogbo èèyàn mọ̀ sí Shanka Babu Babu Shanka. Sàké, ẹ wò mí dáadáa, ẹ wo kun èmi kankan máa fi kún yìí kọ́ mẹ́ta oṣù ọ̀jù máa ń forí mi score méjì, ó wà jẹ́ márùn-ún oṣù ọ̀ ẹ̀ máa ṣà 642. Wà á oṣù ọ̀dọ́run Akíọ́lá yà ní striker mi ọlọ́run. So gbogbo nǹkan máa lọ bóyá jẹ́ kó lọ lẹ́ni yìí o. Àwọn House of Assembly á jẹ dédé náà, á jẹ díndíndì, á jẹ pòtépòrà. I swear God Almighty, àwọn á fi Dunkin Donut lọ́ máa fi ṣe kíni, á fi parí ẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀. In fact, àwọn surprise package tó ti wà ti pọ̀, ó ti ya pa. Tó bá dijọ́ yẹn, mò ń assure yín pé gbogbo nǹkan ó ti di jíjẹ, ó ti di mímu. In fact, ẹ máa jẹ chapati níjọ́ yẹn, ẹ jẹ puri, ẹ jẹ parota, ẹ jẹ alo parota. Ọlọ́run ọba Elédùmarè, Dunkin Donut ẹ tún máa jẹ níjọ́ yẹn. Oṣù ọ̀dọ́run ni o. Ṣẹ̀wárí níjọ́ yẹn, àwọn èèyàn jàǹkàn jàǹkàn, àwọn èèyàn jàǹkàn jàǹkàn lẹ máa rí. Àwọn èèyàn tá a bá sọ pé èèyàn kò ń ṣèrò, àwọn èèyàn gidi lẹ máa rí níjọ́ yẹn. Àtobìnrin, ẹ rí Priyanka Chopra, ẹ rí Angelina Jolie. Ọlọ́run ọba Elédùmarè, máa ráṣọ ara rà ìjọ yẹn, wàláhì.
Sọ̀rọ̀ ẹ̀ ṣáà fẹ́ score ṣá. Ọdún egun.
Kilarigbo Live TV.